Ìbà mi tìrẹ o, akéde Èkó. Òwe ilẹ̀ wa kan sọ pé ìgbà ara là á búra, a kì í bú Ṣàngó lẹ́ẹ̀rùn. Báyìí gan-an lòwe náà rí fún èmi Ṣẹ̀gilọlá pẹ̀lú wábiwọ́sí ìgbà témi Ṣẹ̀gi lò pẹ̀lú àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọkùnrin ní ìgboro Èkó yìí nígbà wúńdíá. Ṣùgbọ́n lónìí, ó jọ lójú mi bí ẹni pé ìgbà náà wá padà ń lo èmi Ṣẹ̀gilọlá náà pàápàá. Èmi Ṣẹ̀gilọlá tó jẹ́ pé mo ti fi ìgbà kan rí jẹ́ ọmọbìnrin tí àìmọye àwọn ọkùnrin ń bẹ̀bẹ̀ láti rí ojú rere mi. Mo tún padà di ẹni òṣì ohun àre lónìí níkẹyìn ọjọ́ ayé mi. Háà! Èmi Àdùfẹ́ ọmọbìnrin nígbà tí ẹwà ara ń já, nígbà tí ẹwà ara mi ń jà ròrò bí aṣọ ṣẹ́dà, tún padà di ẹni tí kò tún rí ẹnikẹ́ni ṣe mí ní hoo mọ́ lórílẹ̀ ayé lónìí. Èyí wá ń ṣe ẹjọ́ ẹnìkan bí? Ta ni à bá lè rí báwí bí kò ṣe èmi ọmọ tí a kọ́ ṣùgbọ́n tèmi kò gba ẹ̀kọ́ nígbà èwe mi? Kí ni yóò ti dára tó tó bá jẹ́ wípé púpọ̀ nínú àwọn ènìyàn yóò fi ọ̀rọ̀ tèmi Ṣẹ̀gilọlá kọ́gbọ́n láti lè fi tún ìwà àgbèrè ṣíṣe wọn ṣe kí àsìkò tó kọjá fún àtúnṣe. Mo ti sọ nínú ìwé mi ọ̀sẹ̀ tó kọjá pé ìyàwó arédè ló wù mí láti gbé pẹ̀lú ọkùnrin kọ́kùnrin tó bá fẹ́ láti fẹ́ mi láya. Níkẹyìn, mo ṣe alábàápàdé ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lábọ̀dé, ẹni tí ó ṣèlérí fún mi pé òun yóò ti òrùka rédè bọ̀ mí lọ́wọ́ bí èmi bá lè gba ìfẹ́ fún òun. Ìdáhùn mi sí ọ̀rọ̀ Lábọ̀dé yìí dàbí orin kan tí àwọn ọmọ ìsinsìnyí a máa kọ báyìí pé: Máa bá rẹ délé, máa bá rẹ délé, bó bá ti lè gbé mi lárédè, máa bá ẹ délé. Súnmọ́ mi, fà mọ́ mi, òrékelẹ́wà, bí ó ti dára, Aláwù ló mọ̀, máa bá rẹ délé. Lábọ̀dé jẹ́ ọ̀pẹ́lẹ́ngẹ́ ọmọkùnrin, ó mọ́ra lọ́mọ ṣùgbọ́n kì í ṣe ènìyàn pupa fòò gẹ́gẹ́ bí èmi Ṣẹ̀gilọlá. Súrà ara Lábọ̀dé wù mí àti pàápàá jù gbogbo rẹ̀ lọ, ọmọ tí ìyá àti bàbá rẹ̀ rí nǹkan mú jẹ ní ìgboro ilẹ̀ yìí ni Lábọ̀dé ń ṣe pẹ̀lú. Gbogbo nǹkan wọ̀nyí lèmi Ṣẹ̀gilọlá rò wò kémi tó gbà fún Lábọ̀dé pé èmi yóò fẹ́ lọ́kọ àfẹ́sọ́nà mi níwọ̀n ìgbà tí yóò bá ti lè ki òrùka rédè bọ̀ mí lọ́wọ́. Àṣé ṣàmọ̀ṣámọ́, dẹ̀dẹ̀rẹ̀ ń dẹkú, ikú sì ń dẹ dẹ̀dẹ̀rẹ̀ ni Lábọ̀dé ń fi ọ̀ràn rẹ̀ yìí ṣe lọ́dọ̀ èmi Ṣẹ̀gilọlá. Àṣé Lábọ̀dé ní èrò mìíràn lọ́kàn rẹ̀ sí mi gẹ́gẹ́ bí èmi pàápàá ti ní èrò púpọ̀ nípa ọ̀rọ̀ jàǹbá sí Lábọ̀dé. Ẹ mú sùúrù, gbogbo rẹ̀ lèmi Ṣẹ̀gilọlá yóò ròyìn rẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀ títí dópin. Mo jọ́ yẹn fún Lábọ̀dé. Ọ̀rọ̀ èmi pẹ̀lú Lábọ̀dé sì ti dúró. Agogo 7 alaalẹ́ sì ni Lábọ̀dé ń wá pàdé mi lọ́nà kọ̀rọ̀ kan ládùúgbò wa. Ohùn orin tí wọ́n ń kọ ní taarata kọ̀rọ̀ kan ládùúgbò wa. Ohùn orin tán tún mú bẹnu ní taarata bó ti ń yá ni Lábọ̀dé a máa fi súfèé pè mí nígbà tí ó bá ti dé sádùúgbò wa. Nígbà tí èmi bá ti gbọ́ ìfẹ́ Lábọ̀dé yìí ni èmi yóò rọra fi ọgbọ́n jáde láti inú ilé wa kí ìyá mi má baà fura. Àìníye ìgbà ni màmá mi ń sọ fún mi pé kí èmi lọ mú ọkùnrin tí mo bá fẹ́ fẹ́ wọlé wá hàn òun. Ṣùgbọ́n mò ń sọ fún ìyá mi pé èmi kò tí ì rí ọkùnrin kọ́kùnrin tó wù mí láti fẹ́ fi ṣọkọ mi. Nígbà tí ó yá, ìyá mi bínú, ó sì fi Àṣẹ lé ọ̀rọ̀ náà fún mi pé bí èmi kò bá mú ẹnìkan wọlé wá han òun títí oṣù 3, òun yóò lé mi jáde kúrò nínú ilé àti pé òun yóò sì kọ̀ mí lọ́mọ pẹ̀lú. Nítorí pé àkúùkú bí, àkúùkú bí sàn sẹ́ rádaràda ọmọ lọ. Lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ ìyá mi yìí jẹ́ èyí tí ó bà mí lẹ́rù gidigidi. Ṣùgbọ́n nígbà tí ó ṣe, ọkàn mi balẹ̀ fún pé bí ìyá mi náà tilẹ̀ kọ̀ mí lọ́mọ nítorí pé èmi kò mú ọkùnrin kan wọlé wá hàn gẹ́gẹ́ bí ẹni tí ó ń fẹ́ mi sọ́nà, èyí kò lè pa èmi ládàánù kankan rárá nítorí pé ẹwà ara mi tó mi láti tà ṣògo, mo sì mọ̀ dájú pé tí ìyá mi náà ló máa ṣòro jù lọ nínú ọ̀rọ̀ náà nígbà tí ó bá lè ṣèèṣì lé mi jáde kúrò nílé nítorí pé èmi nìkan ló kù lọ́mọ fún un. Lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùmàrè, lèmi Ṣẹ̀gilọlá yóò sọ nípa àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárín èmi àti Lábọ̀dé. Akéde Èkó, èmi tún ń bẹ̀ ọ́ gidigidi láti bá mi fi àṣírí orúkọ mi pamọ́. Má ṣe sọ orúkọ bíbí mi fún ẹnikẹ́ni bí ìwọ kò bá fẹ́ láti sọ ìbànújẹ́ mi di púpọ̀ nínú ayé òṣì mi yìí. Ojú kò ní tì ọ́ o. Èmi ni tìrẹ, Ṣẹ̀gilọlá Ẹlẹ́yinjú Ẹgẹ́.